Ó mà ṣe o, ọmọkùnrin yìí lọ́ọ́ wẹ̀ lódò lomi bá gbé e lọ nípìnlẹ̀ Ògùn. Ọkùnrin ẹ̀yà Ìgèdè láti ìpínlẹ̀ Benue, Sunday Oga, ti ṣe bẹ́ẹ̀ bómi lọ lásìkò tó lọ́ọ́ lúwẹ̀ẹ́ tó sì rì sínú odò Ẹ̀yìnwá tó wà níjọba ìbílẹ̀ Odò Ògbólú nípìnlẹ̀ Ògùn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, 30 oṣù kẹta ọdún yìí níṣẹ̀lẹ̀ tó da gbogbo agbègbè náà sí ìbànújẹ́ ńlá wáyé. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, Òtúsànyà Àbáyọ̀mí tí í ṣe ọmọ ìlú náà ní Oga tẹ̀lé wá sílùú ọ̀hún tó fi lọ́ọ́ gbafẹ́ níbi odò tó gbé e lọ. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn sọ nínú àtẹ̀jáde tó fi síta pé ọjọ́ burúkú èṣù gbomimu lọ́jọ́ náà jẹ́ fáwọn èèyàn ìlú Ẹ̀yìnwá tó wà níjọba ìbílẹ̀ Odò Ògbólú nípìnlẹ̀ Ògùn, nígbà tí ọ̀gbẹ́ni Òtúsànyà Àbáyọ̀mí tó ń gbé ní Ìgbèláàrá, Ìkòròdú nípìnlẹ̀ Èkó gba tẹ̀sán ọlọ́pàá Odò Ògbólú lọ pé ní nǹkan bíi aago 12 ọ̀sán ọjọ́ Àbámẹ́ta Sátidé, 30 oṣù kẹta ọdún yìí ni òun àti ọ̀rẹ́ òun kan tó ń jẹ́ Sunday Oga tó jẹ́ ẹ̀yà Ìgèdè láti ìpínlẹ̀ Benue jọ wá sílùú àwọn. Ó ní ọ̀rẹ́ òun kò sọ fóun àtàwọn tí wọ́n jọ jókòó pọ̀ tó fi gba odò lọ. Nígbà tó yá ni ìròyìn kan dé ọ̀dọ̀ àwọn pé ẹni tí wọ́n ń pè ní Sunday Oga yìí ti lọ lúwẹ̀ẹ́ ní odò Ẹ̀yìnwá, ó sì ti rì wọ ìsàlẹ̀ omi lọ. Ní kété tí ọ̀rọ̀ yìí tó àwọn agbófinró létí ni ọ̀gá ọlọ́pàá tẹ̀sán Odò Ògbólú ti kó àwọn ọlọ́pàá àti àwọn òmùwẹ̀ agbègbè náà jọ láti wá òkú ọkùnrin náà jáde nínú omi, ṣùgbọ́n tí gbogbo akitiyan wọn kò tí ì so èso rere. Odùtọ́lá tẹ̀síwájú pé gbogbo akitiyan láti wá òkú ọkùnrin náà jáde làwọn ṣe kí wọ́n lè tètè ríbi fi tó àwọn ẹbí olóògbé létí. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Abiodun Alamutu ti kìlọ̀ fáwọn ọmọdé àti ọ̀dọ́ láti yàgò fún wíwẹ̀ nínú omi tí wọn kò bá mọ bó ṣe jìn tó. Bẹ́ẹ̀ ló ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn ẹbí ọkùnrin tó dolóògbé, bẹ́ẹ̀ ló ṣe ládùúrà pé Ọlọ́run yóò rọ̀ wọ́n lọ́kàn. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.